Hello, hello, hello. Ẹ̀yin èèyàn wa, a máa kú àsìkò yìí o. A kú ìtẹ́tígbọ́ wa o. Kì í máa ṣe kékeré o. Lọ́ bá ní olórí Tèmítọ́pẹ́, bí eré bí àwàdà. Ọ̀rọ̀ yìí máa ń dàbí òótọ́. Àṣé òótọ́ ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ara ọmọ yẹn, wọ́n ti discharge ẹ̀ láti hospital lénìí. Ọmọ ti padà sílé pẹ̀lú ìyá ẹ̀ o. Ó ti padà sí ọ̀dọ̀ kábíyèsí o. Wọ́n ti discharge, ọmọ tí ń ṣeré, ọmọ tí ń ké o. Ọmọ yẹn tí ń ṣeré dáadáa. Hey! Wọ́n ní doctor wá pe Naomi pé, ní ìtọ́mọ yìí dẹ̀ tí ń ṣeré, tó ti ń jẹ, tó ti ń mu, tó ti ń ké, tó ti ń ṣe gbogbo ẹ̀. A máa discharge yín lénìí. Wọ́n ní inú kábíyèsí dùn, inú Naomi dùn pé wọ́n kú ogun àjàyè. Bẹ́ẹ̀ ni o, ogun tọ́lọ̀ ti ṣẹ́ kò ní gbérí mọ́. Agbára Kristi Jésù ọba ìyanu. Ẹ̀yin olólùfẹ́ Naomi, ẹ ṣé gan-an ni. Ẹ kú ìjàyè, ẹ kú gbèjà, ẹ kú ìlàjà, ẹ kú àfi ọmọ ènìyàn ṣe, ẹ ti ń try jù. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ń try jù. Ojú wa ò ní rí bí o. Àánú Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Etí wa ò dẹ̀ ní gbúròó ìbànújẹ́ lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ni ayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ yìí la máa fi lò já o. La máa fi parí ẹ̀. Hey! A máa ní rógun wàhálà, a ní rógun àkóbá o. A ní rógun ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́, kọ́lọ́run bá wa lé wọn jìnnà réré o. Ní agbára Kristi Jésù Olúwa wa. Ẹ ṣeun, ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olólùfẹ́ Naomi. Ah, àìní ṣubú dànù. In fact, tẹ bá ṣí ìtọ́ pé inú ṣe é ṣí bí igbá ni, ẹ rí ìyanu tọ́lọ́run ṣe. Inú mi kàn dùn ni pé Ọlọ́run ẹ ṣé gan, ẹ̀yin lẹ ń gbọ́ àdúrà tó yìí, ẹ ṣé o. Ọba tí ò fi wá sílẹ̀, ẹ ṣé o. Lọ́ bá ní ọ̀daràn, Tèmítọ́pẹ́, olórí Tọ́pẹ́. Mi ò rò pé ó tiẹ̀ tún lè jẹ́ olórí mọ́ láyé láyé. Ah ah, wọ́n ròyìn o, wọ́n ló ó fẹ́ bẹ̀bẹ̀ pa rẹ̀. Bó ṣe ń bẹ kábíyèsí ló bẹ̀bẹ̀, ló ń bẹ Naomi. Lọ́ bá sọ wípé ọ̀rọ̀ yẹn gan tiẹ̀ ti dé orí table Tinubu, President Tinubu. Ṣé mo sọ fún wa pé ìyàwó Tinubu ó ti mọ̀ ọ́n pa, òun àti Adeleke wọ́n ti lọ wo ọmọ yẹn lọ hospital. Ṣé kò tó ni? Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ẹni tá àti ẹ̀ lérò rárá rárá. Ẹni tá àti ẹ̀ ronú kàn pé ó lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah ah, ẹ mọ̀ pé ààfin yẹn ó ti di iná ń jó lórí òkè kí gbogbo èèyàn máa sáré. Ẹ sáré o. Kí gbogbo èèyàn sáré o. Eléyìí ti pọ̀ jù o. Ah, ọ̀nà tí Tèmítọ́pẹ́ ṣe kínní yìí, tó ṣe irú eléyìí, tó hurú ìwà yìí, kò sẹ́ni tó mọ́mọ́ lórí ààfin. Kò dẹ̀ sí ẹni tó yege. Kò sí ẹni tí wọ́n lè trust. Ṣé ẹ mọ̀ wípé at any moment in time, gbogbo nǹkan tó máa máa ṣe ní ààfin yẹn, wọ́n máa máa ṣe ní rapidly, ibi, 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 ibi. Kò sẹ́nikẹ́ni tá tún lè sọ pé a fẹ́ fọwọ́ rọ́ sẹ́yìn. Torí àwọn original, àwọn oní, àwọn tó lóró nú, tó lóró nú, tó jẹ́ kíni, kí ló ń jẹ́? Tọ́pẹ́ ìyẹn lẹ́nìí ní lẹ́gbẹ̀ẹ́ àwọn ta lérò pé àwọn náà wọ́n ṣe. Oríṣiríṣi ibi wà lọ́wọ́ olúkálùkù. Tí Tọ́pẹ́ yẹn, ah, tí Tọ́pẹ́ yẹn ló wá ba gbogbo ẹ̀ jẹ́, ló lé gbogbo wọn kúrò láàfin. Ó ti kó bá gbogbo wọn. Tí kábíyèsí ò bá dẹ̀ rí nǹkan ṣe sí òun dẹ̀ ló mọ̀. Gbogbo ayé ti gbọ́. Wọ́n ní President Tinubu ní gbogbo ambassador tán fún gbogbo oríṣiríṣi àwọn tó wọ́n máa rán lọ sí UK lénìí, wọ́n á rán lọ sí America lọ́la, wọ́n á rán lọ sí Canada. Wọ́n ní gbogbo all over the country. Wọ́n ní Tọ́pẹ́ ló máa lọ represent kábíyèsí. Wọ́n sọ pé kó lọ represent, kó lọ represent, kó lọ represent. Ǹjẹ́ ó tán bó kù? Wọ́n sọ pé tí ìlú bá ti dún ládùn jù, ó ṣe tán tó máa yá. Wọ́n ti kó bára wọn gbogbo, kò tiẹ̀ sí anybody tí tán yọ sílẹ̀. Gbogbo wọn pátápátá wọ́n ti fìrù fọ́nná.
Ah, wọ́n ti fìrù fọ́nná. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹhẹ́n. Naomi, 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 kí ni Naomi ṣe fún yín? Naomi ò pa yín lọ́mọ jẹ. Naomi ò ní kẹ́ bá fẹ́ ọkọ òun. Naomi ní ìgbà tó jẹ́ pé ó ní dandan dandan pé ẹlẹ́ẹ̀fẹ́ fọ́kọ òun. Ó dẹ̀ jókòó ń jókòó tiẹ̀, ẹni ẹlẹ́ni ya kábì tó lógbò, ó jókòó tiẹ̀, ó fojú fò dá. Ẹ tún lọ ń bà. Bàbá cheating ni. This is cheating. Ẹ tún lọ bá. Ẹlòmíì á tún bá jà, ẹlòmíì á tún bá ṣe fún, ẹlòmíì á tún sọ wípé kó wá kúrò láàfin, àwọn ò tí ẹ fẹ́ fojú rí. Ǹjẹ́ Ọlọ́run ò tí mú yín? Ẹhẹ́n. Gbogbo yín pátápátá, pátápátá, pátá. Ẹ̀yin lẹ máa, gbogbo yín lẹ máa fi mú dẹrùn. Ṣé bẹ́ẹ̀ ló ń ṣèpàdé ni? Elizabeth kò bá wọn ṣe meeting, kò bá wọn ṣe meeting irọ́, meeting àjẹ́, meeting òfò. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ǹjẹ́ Ọlọ́run ò ti táṣìírí yín báyìí? Afẹ́fẹ́ ti fẹ́ àti rí ìdí adìyẹ. Ẹ̀hẹ́n, kò sí problem. A ti dúpẹ́ pé ọmọ ti yege. Ọlọ́run ṣe ọba tó ń gbàdúrà. Dr. Jesus ló ṣàdúró iṣẹ́ yìí. To God be the glory. Dr. Jesus ló gba iṣẹ́ yẹn ṣe lọ́wọ́ àwọn doctor. Ó fọ gbogbo ara wọn, gbogbo system ọmọ yẹn tí májèlé lè bàjẹ́. Ó fọ system yẹn dànù. To God be the glory. To God be the glory. Hallelujah. Hallelujah. Ẹ ṣé Ọlọ́run ìyanu. Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ kò wá tó dúpẹ́? Ṣé Ọlọ́run, kí ló dé, kí ni a lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún? Kí ni Ọlọ́run ò ṣiṣẹ́ ìyanu fún? Ìyanu yẹn Ọlọ́run ni o. Torí nǹkan tí Tọ́pẹ́ lérò, gbogbo wọn náà jọ ṣe ìpàdé yẹn pé ẹ jẹ́ ká gba, amú kan náà àwọn ọmọ ìbẹta yẹn. Ṣé rí ìbẹta tí Naomi bí yẹn, ó ń ta wọn lára. Ìbẹta yẹn, a pé ẹ́, ọmọ èèyàn ló bí ìbẹta báyìí láì ṣe operation tó bí wẹ́rẹ́. Pẹ̀lú bó ṣe gbógun ti pé kò gbọdọ̀ bí, pé kò gbọdọ̀, oyún yẹn gbọdọ̀ yá, irú oyún ò yá o. Ó tún dijọ́ ọ̀kúnlẹ̀, Ọlọ́run tún, ó tún surprise wọn. Wọ́n ní ká tún wo bọ́mọ àwọn yẹn ṣe fẹ́ gbé ilé ayé. Tọ́pẹ́ wá gbójú gbóyà, ó lọ fò. Ah, to God be the glory. Ǹjẹ́ Ọlọ́run ó ti ṣí aṣọ lójú àwọn aṣebi. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tọ́pẹ́ ó kàn ń bẹ̀bẹ̀ ìranù ni. Kò sẹ́ni tó máa gbẹ́bẹ̀. Kò sẹ́ni tó, even Olódùmarè gan lọ sọ fún Olódùmarè. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá tọ́lọ́run dá, ẹ sọ wá bí yín nú. Ọlọ́run máa fi yín lẹ̀ fún ìyè ríra náà. Ọlọ́run ti sọ pé òṣùwọ̀n ìyà yín ti kún ní palace yẹn. Bó ti pẹ́ tẹ́ tí ń ṣe, eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Eléyìí ló máa mú gbogbo yín kúrò láàfin. Ó tiẹ̀ ti dá. Èmi kọ́ mo sọ, kábíyèsí wọn ló ti lọ, ó ti lọ búra níwájú shrine pé kò sí nǹkan kan náà tí anybody lè sọ fún òun. Pé kí, pé wọ́n ló ṣe pé kó tiẹ̀ sọ pé tóun bá gbà wọ́n láàyè, báyìí, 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 báyìí ni kó rí fún. Rí fún wọn, nǹkan tá a gbọ́ ní íńtánẹ́ẹ̀tì láti gbọ́. Pé báyìí, báyìí ni kó rí fún òun. Tóun bá gbà wọ́n láàyè pé gbogbo wọn pátápátá, gbogbo wọn máa, hey, wọ́n máa fẹ́, wọ́n máa gbá gbogbo wọn dànù láàfin. Tọ́pẹ́ gangan, gangan, gangan ló, abẹ́ẹ̀rí, ìyanu lọ́lọ́run. Ọba ògbéni níjà kẹ́rù òbò níjà. Ah, ẹ máa kú iṣẹ́ ìyanu. Can you imagine? Ah, ẹ̀yin èèyàn mi, kò ń dùn kó pọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Ó ti yé wa now. Gbogbo ọ̀rọ̀ yìí sì yé wa ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olóye, ẹ̀yin olóye jùlọ, ẹ̀yin ọ̀mọ̀ràn jùlọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa fi sínú comment section, kẹ́ dẹ̀ bá wa subscribe. Tó bá jẹ́ pé first time tí ẹ ṣe fẹ́ gbọ́ wa, ẹ lọ bá wa tẹ bọ́tìnì kékeré yẹn. Tí ẹ bá ti tẹ̀, by the time tí a bá tún máa release another one, ẹ̀yin ló máa jẹ́ number one tí máa kọ́kọ́ rí. Ẹ ṣé o, ààbò Ọlọ́run á dájú lórí wa. Ayọ̀ ṣẹ́gun la ó máa yọ̀ títí ayérayé. A ní rógun ìbànújẹ́. Nínú ọdún yìí, ayọ̀ la máa fi làjà, ìta fi bẹ̀rẹ̀ náà la máa fi làjà. Lórúkọ Jésù Olúwa wa, amen.